Ẹnu ń function lẹ́nu tó ní tiẹ̀ ó máa function. Ọlọ́run ó ṣe làákàyè, làákàyè ń function lẹ́nu tó ní tiẹ̀ ó máa function. Ọlọ́run ọ̀sọ̀pọ̀lọ, ọpọlọ ń function lẹ́nu tó ní tiẹ̀ ó máa function. Ìwọ Ọlọ́run wá wo gbogbo nǹkan wọ̀nyí, bá a bá tún dákẹ́ lọ sí i, a sì ro ọ̀rọ̀ 40 ọdún, a sì mú wá bí ọ wà nínú ọpọlọ wa pé àá mọ rántí alájà ebi njọ́ta abilikumanu njọ́ náà wọ́n bíṣẹ̀ rí abilikumanu lálàásàrì, wọ́n sì bíṣẹ̀ rí ní magribi. Ẹ wọ nǹkan ọ̀rọ̀ 40 ọdún ẹ ọba àti náwó mú nínú ọpọlọ.
إذا زاد شكر المرء فلا بد خيره يكون مزيدا عند رب الخلائق.
Àìmọ̀ràn ti dúpẹ́, àìmọ̀ràn ti yin Ọlọ́run, àìmọ̀ràn ti fapamọ́ òkun dúdúpẹ́ fọlọ́run ọba láàyè rẹ̀ ń bẹ tó ti yẹ ká yọ ha ìní bọ́ ọba ti ń ṣe bẹ́ẹ̀ orí rẹ̀ ọmọ lékún ni. Ọlọ́run fẹ́ràn pé kẹ́ ẹ dúpẹ́ fún un. Ìdúpẹ́ òun làwa tún fi dúpẹ́ prógráàmù ìyìn àwẹ̀ yìí báyìí.
يحب الإله من أتى ذاكرا له.
Ọlọ́run àmọ́ Ọlọ́run nífẹ̀ẹ́ sẹ́ni tó ṣe pé ó wu Ọlọ́run sùn. Àwa dúpẹ́ pé wọ́n Ọlọ́run mo gbà àwẹ̀ ó jẹ́ ń gbà pẹ̀lú àìsàn n ò di wọ Ọlọ́run, mo tún wá gbà tán náà, o tún ní kàlàáfíà ni o tún máa já làáfíà lọ. Ọlọ́run àmọ́ fẹ́ràn ẹni tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Ó bímọ àmọ́ rẹ̀ ń bẹ ọ lọ síbítù, wọn ò pé ẹ̀jẹ̀ eléyìí nídìí ẹ̀jẹ̀, wọn ò pé eléyìí nídìí àárẹ̀ lọ́sẹ̀ lómi ni wọ́n fi mọ̀ pọ́ mi sọmọ tiẹ̀, wọ́n lẹ́jẹ̀ bàbá làwọn nídìí. Nígbà wọ́n fa ẹ̀jẹ̀, àwọn dókítà ní ẹ̀jẹ̀ yín kò bára wọn mu, ẹ̀yin ọmọ yìí sọmọ yín. Ẹ̀ ọmọ tán ti ń tọ́ bọ̀ láti bíi ọdún 15. Àárẹ̀ ńlọ́fà ló tú àṣírí nu lé mi.
يحب الإله
Ọlọ́run àmọ́ wá fẹ́.
من أتى ذاكرا له.
Ọwọ́ adé orí nǹkan kan dẹnu ọ̀nà Ọlọ́run, ọwọ́ ń pè wọ́ Ọlọ́run mo dúpẹ́, ìwọ Ọlọ́run mo dúpẹ́, ìwọ Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run sì máa fẹ́ràn rẹ nìyí.
على نعمتي أزدى إليه كرازقي.
Bí ti ń ṣe tiẹ̀ ti ń lékún ni, ìjà tẹnìkan ó lékún, ojú kan náà lọ́wọ́ kọ̀ọ̀sẹ̀ míì kọ́dà ń kírun jù ọ lọ. Àwẹ̀ rẹ̀ stand ju tiẹ̀ lọ lọ́dọ̀ èmi Ọlọ́run. Àmọ́ kádàrá tiẹ̀ ni, torí pé bá ti pé nǹkan kan tó ń bẹ tó yẹ ká máa bẹ̀rù lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ètò Ashabul Janna jákèjádò ayé, à ń bẹ ní Diamond 88.7, your shining supreme station. Ẹ̀rí ń bẹ̀ láwọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ̀ máa gbé ètò Ashabul Janna, à ń bọ̀ wá kí yín. Ẹ̀rí ẹjẹ́ á yin Ọlọ́run yìí ná, ó ṣe nínú ayé wa. Wọn alọ́lọ́run ó ṣe nínú iṣẹ́ rẹ̀, ta ni kọ́ wá ṣe yòókù?
الحمد لله نمنا ثم أوكسنا.
Òun sà ń tọrẹ ni, Ọlọ́run ni ń sà ń fọ́n ọrẹ ni. Mùsùlùmí à ń gba tiwa, àwọn Kírísítẹ́nì wọ́n ń gba tiwọn, àwọn tí ó mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ àwọn náà ń gba tiwọn, àwọn tó ti pé ńtọ́lọ́run ọba dá ńlọ́lọ́run tiwọn, àwọn náà ń gba tiwọn. Òjò ń rọ̀ ń délé gbogbo wa, Ọlọ́run ò ṣàbòsí. Òòrùn ń ràn ń délé gbogbo wa, Ọlọ́run ò ṣàbòsí. Ha ẹ dákun, ẹwà tẹ́gùn kò síbi tí ọ̀fẹ́ dé, gbogbo ọ̀dọ́ kálukú wa lọ́fẹ́ dé. Ọlọ́run ló di jọ́ àlùkìyámà kí n tó mọ̀ wá specialize. Ìwọ ló ṣe tèmi, ìwọ ló ṣe tèmi, ìwọ ló gbà tèmi, ìwọ ló gbà tèmi. Ọlọ́run ni àwa dúpẹ́ fún ọ pé ojú ọ̀nà la wà yìí mọ́ jù wá nù.
الحمد لله نمنا ثم أوكزنا.
Ajẹ́tùmọ̀ bí
كما في النوم والأهلون يبكون.
Ajẹ́tùmọ̀ bí.
كما في النوم والأهلون يبكون.
Ìwọ Ọlọ́run a dúpẹ́ fún ọ, ó forun kùn wá a sùn. Ẹ̀yin tẹ́ ń gbé tó Ashabul Janna, ọkùnrin obìnrin, ẹni tí ń gbọ́ pẹ̀lú etí ìfẹ́, ẹni tí tó ń gbọ́ pẹ̀lú etí kí ni wọ́n tún wí, gbogbo yín náà lákì. Ọlọ́run sàkàlùkù lẹ́sàn.
Àmín.
Àfa àwọn ajé tó mọ̀ bí àṣé ọpẹ́ ni pé kéèyàn ó sùn, ó sì rọrùn sùn, kò dìgbà tó lóògùn oorun kó tó sùn. Ọpẹ́ kan tó nù. Àwọn kan bẹ nú ayé àfikún ó lóògùn oorun, bí ó bá lóògùn oorun kò ní rọrùn, yóò jájú kalẹ̀ kànga báyìí. A ní gbogbo ẹ̀ tílẹ̀ ìmọ̀ ìbí tí ń gbọ́ gbogbo ẹ̀ ní kọ́dọ̀ ọ̀rọ̀ táwọn ọlọ́dẹ ń sọ gbogbo ẹ̀ ní gbọ́n ta náà. Ẹ̀yin ò sùn ní mo sùn sùn mo rí sùn mo díjú ojú ń ta mí. La ilaha illallah. Bàbá wa fẹ́ sùn, ara Ọlọ́run kan bẹ lára òun. Mo bọ́ sórí bẹ́ẹ̀dì mi láago 11 nítorí lè sọnù, àmọ́ aago 11 ń kọjá ìṣẹ́jú 15 báyìí oorun sì gbé mi lọ. Irọ́ ni, Ọlọ́run nìkan ló mọ̀. O Lè sọgbà tó sùn, ìgbà mọ bóyrí bẹ́ẹ̀dì, ńgbà mọ bóyrí ṣíà, ńgbà mọ bóyrí tírísítà, ńgbà mọ bóyrí rọ́ọ̀gì, ntí wọ́n lè wí nù. Àmọ́ aago báyìí Ọlọ́run ló mọ aago tó sùn. Ọlọ́run àwa wá jí àsùn ají. Àwọn kan wá ń bẹ, à ń jí láàárọ̀ táwa nínú báyìí pé ah ah, Allahu Akbar, as-salatu khairun minan mo ti sùn púpọ̀ báyìí, ọmọ yìí bá mú pákó mi bẹ́ẹ̀ wọ́n ti ń wí ni a sì ń gbọ́ káàsà inú mẹ́rin tó bùn mí Ọlọ́run, ẹyọ kan tó tún kù náà ló tún pa yìí, ṣé wọ́n wàá bàgbàlagbà arúgbó ara bí la ilaha illallah. Inú lẹ́kejì wọ́n ti ń ké báwọn.
كم نائم
Ọ̀pọ̀ àánú ẹni ó sùn.
سالم من كل منقصة
Ajé tó máa bí.
وصار في الصبح مفتونا ومجنونا.
Ọ̀kan tó nù.
وصار في الصبح مفتونا ومجنونا.
Ń bọ̀ orí ìyìn Ọlọ́run lọ́wọ́ jẹ́ àwọn èèyàn wà ní à kà á sí èkejì rẹ̀ ń bẹ̀. Àfa mẹ́rin ìyìn lọ́hùn tá àyìn lọ́hùn náà ni àfẹ́ ìwà Ìsìlámù dákẹ́ ni pé ha ó yẹ kí èèyàn yìn lọ́hùn yìí lóòótọ́. Àfẹ́ ìwà Ìsìlámù ẹ sálámà sílẹ̀ káwọn èèyàn mọ̀ pé èé ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun àfa wa àgbà lẹ́gbọ́n ni Asheikh wọ́n lè pa àhá dáadáa. Aṣọ láyé ayé sì wá di nǹkan bọ̀ wá wí nǹkan tó o sì wí nísìnyí pẹ́kẹ́ wọ́n sì sọ́dọ̀ okòólú ẹ̀. Alẹ́ rú Ọlọ́run kan ń kí àwọn èèyàn lérí kínní, òun ò mọ̀ pé mo rò pé mistake kò sẹ́ni tí ò lè ṣe mistake. Òun ń kí àwọn èèyàn pé kundus fún yín.
Kundus.
Ọ̀tọ̀ ni tó fẹ́ wí, ọ̀tọ̀ ni tó fẹ́ wí. Ọwọ́ ní kundus, wọ́n sì ọmọ ádámà ọlọ́mọdé yìí ó sì wí, wọ́n sì gbà lẹ́nu ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jí nínú ilé yìí, tẹ́ ẹ jí dáadáa, tá àwọn yín gbowó oúnjẹ lọ́wọ́ yín, tá àwọn yín sì wẹ̀ bẹ́ẹ̀ ti fẹ́, tẹ́yin náà sì jáde lọ bẹ́ẹ̀, kundus fún yín. Kundus bó o.
Yóò rí bẹ́ẹ̀, gbogbo ẹni ó bá sọ ń tọ́ da ẹlòmíì ò lè pò wọ́n gbọ́.
Àfẹnutọ́ bá sọ àfẹ́ àlámù ẹ tún wí.
Ọlọ́mọdé Àní ẹni ó bá sọ ń tọ́ da tó gba ìlérí ẹ̀, kọ́dà jẹ́ ọmọ kí mo gbọ́.
La ilaha.
Àmọ́ tó bá ọlọ́mọdé á sì ṣe ni.
Ọlọ́mọdé á sì wí.
Àwọn ni pẹ̀lẹ́ àná wọn ní báyìí.
Wọn làwọn Aláàjì sọ wọn náà sì ọ̀rọ̀ sọ lánàá.
Yọ gbọ́ o, yọ wà ní kọ́dà wọ́n ṣe làbárì fún mi ní ẹ̀yin níbo lẹ́yìn náà ti á ṣe irú rẹ̀ ọlọ́mọ fi kàn wá.
Àmín. Ohun afáwọn rẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imam Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam afáwa a máa rí yín dáadáa.
Àmín.
Ẹ máa wà dáadáa.
Àmín.
Ọ̀dà Qur'anul Azim.
Àmín.
Ẹ máa wà dáadáa.
Àmín.
Ẹ máa bẹ dáadáa.
Àmín.
Gbogbo bá bàbá ń ti ń pọ̀ yá a sì máa rí yín.
Àmín.
Yóò sì bẹ́ẹ̀ fáwọn náà àti gbogbo etí tí ń bá ń gbọ́ wa.
Àmín.
Afáwa Islam à ń dúpẹ́ fọ́lọ́run À ń dúpẹ́ fọ́lọ́run ni.
Ọlọ́run pẹ̀lú. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Afa báwẹ̀ ti dé ní.
Ọpẹ́ lọ pé
Afáwa Islam àwẹ̀ dèjì.
Náà. Bẹ́ẹ̀ni.
Ọ̀gọ̀rọ̀ èèyàn ní bá lọ́wọ́ wa.
La ilaha illallah.
Àwọn kan jẹ sàárì, Ọlọ́run ní ẹ lọ gbààwẹ̀.
Àfi yọ wọ́n o.
Àfi yọ wọn, a tún fi yin lọ́hùn yín náà ni. Ìjọ kan wọn ó sírò àwa náà mọ́.
Allahu Akbar. Ó nígbà ayé
Ó ní ayé nígbà, bàbá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé nígbà. Ìwọ tá a kólé lọ́wọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ayé nígbà. Ìwọ tá a kádùgbò lé lọ́wọ́ dákun rọra, ayé nígbà ó dìtàn.
Bẹ́ẹ̀ni.
Ó àfọ̀nwáàsí dákun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó padà dọ̀rọ̀. Ó la ilaha illallah. Afẹ́ wa Islam ẹ wá rí àwa ń lọ bẹ́ẹ̀ kọ̀ wá sí tó kùtà yọ kéèyàn yin Ọlọ́run.
Wọ́n pẹ̀lú yín. Bẹ́ẹ̀ni, torí àrà kọ̀ọ̀kan ní ń dá ní gbogbo àwọn ọjọ́ kọ̀ọ̀kan.
Ààwẹ̀ kínní èèyàn lọ, ààwẹ̀ kejì èèyàn lọ, àwọn kan tún wá sínú, ó sínú tiẹ̀ nígbà tí ń sínú sẹ́mi pé nígbà sínú tá a mọ̀ pa kàásámù sàárè ló ti kàásámù.
La ilaha illallah.
Wọ́n wá pé ah mo rí itọ́ gbọ́gẹ̀dẹ̀ dání mọ́sálásí tí ń jà fún kálukú.
Àkókò ló dé.
Àkó ti lọ, ó ti lọ.
Gbogbo yerú wọn bẹ́ẹ̀.
Ọlọ́run sábà wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn.
Àmín.
Mọ́jẹ́lé wọn dàrú.
Májèlé wọn bàjẹ́, dákun má fi kú wọn fọ́lé, má fi túlé Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Abáyé wa Islam àwa yin lọ́run lọ́wọ́ ni.
Ọlọ́run pẹ̀lú yín. Bẹ́ẹ̀ni, ó tó bẹ́ẹ̀.
Ọba tó tó yìn, ọba tí ò sí mọ́ yìn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
La in shakaritum la azidannakum.
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
Wala in kafartum. Ẹnu nìkan ká fi dúpẹ́. Ẹnu nìkan ká fi dúpẹ́. Ìwà èèyàn fi dúpẹ́ fọ́lọ́run. Ìṣesí èèyàn fi dúpẹ́ fọ́lọ́run.
Ká fi ẹnu dúpẹ́ fẹ́ kan, ó fẹ́ jẹ́ ìkànnì ọpẹ́. Nípa lílọ bíbọ̀, nípa wíwò, èèyàn fi dúpẹ́ fọlọ́run. Èèyàn fàníyàn dúpẹ́. Ọlọ́run ní gbogbo ẹni ọba wa dúpẹ́ fún mi la azidanna.
لئن شكرتم لأزيدنكم.
Ọlọ́run ò ṣe àmọ́ báwo yóò ti rí o sì ní àrí ìgbà.
ولئن كفرتم إن عذابي لشديد.
Láì gbogbo ara yín gbọ́, èmi Ọlọ́run fi ọlá mi búra. Ń ṣàkárí tán tẹ́ ẹ bá fi lọ́ọ́ mú orí mi tẹ́ ẹ dúpẹ́ fún mi.
لأزيدنكم.
Ó tún amúlámù mi la azidannakum ń ṣàlékún fún yín. Gbogbo ẹni tí bá ti máa dúpẹ́ orí Ọlọ́run ọmọ gàṣí lọ́wọ́ rẹ̀.
ولئن كفرتم إن عذابي لشديد.
Wala in kafartum. Wala in kafartum.
ولئن كفرتم إن عذابي لشديد.
Inna adhabi lashadid. Kí n tó fi parí eléyìí ń wá le púpọ̀.
Kai.
Wala in kafartum tẹ́ ẹ bá fi lọ sálẹ̀ kò mórè pẹ̀lú mi kàfàrà yẹ̀kìfórù ẹni ó fi gbá borí ọ̀rọ̀ mọ́lẹ̀ ẹ̀yìn sátara yẹ́sítò ẹ̀rí ó fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀ ó sì nǹkan fún ọ pé kò sí. Ẹlòmíì ò tún mọ sọ́nà rẹ̀ ẹ̀ kí làwọn rí inú ayé nìsín tàwọn òun mí lọ òun mí lọ òkè.
O tún wá ní kí lórí.
Òbí mọ ẹlòmíì ò bí.
Ìwọ wá ń pé kí lórí.
Wàá pé kí lórí ṣé ńgbà tí ò rí i pé irú mọ́tò tí kálukú ń lò kí ò rí lò wọ́n lọ́lọ́run ṣàánú jù.
Ó fún ọ lójú òfin rí náà.
Ìyẹn ò tó ọ̀sẹ̀sẹ̀ máa lọ dátà ló di nǹkan láyé lónìí òun ò ń sọ̀rọ̀ wọn ò máa béèrè owó tó yọ ọ̀rọ̀ tó sọ lọ́wọ́ rẹ̀ pé iye ẹ máa tẹ̀sọ́ látàárọ̀ ni iye báyìí lọ́sàn kò sí yìí ń bẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ bá ti mọ orí mi Ọlọ́run yìí sì ṣàlékún fún yín.
ولئن كفرتم إن عذابي لشديد.
Wala in kafartum ẹni tí ó bá mọ orí mi Ọlọ́run tí ò dúpẹ́ fún mi yìí sì fi yàtọ̀ wò kó kúfẹ̀ kan jìyà wò ó ní inna adhabi ìyà èmi Ọlọ́run lashadid ó lé. Ǹjẹ́ pé tí n bá ṣèdẹ̀kùn fún tó ọba mọ̀ tí n bá fìyà kàn ọ́ sá mọ̀ pé nǹkan bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ma yaf'alu Allahu bi adhabikum.
ما يفعل الله بعذابكم
Ọlọ́run kí n mọ fẹ́ kí n má jẹ́ yẹ kí n mọ fẹ́ fi ṣe.
إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Wa kana shakiran In shakaritum ẹ̀rí èmi Ọlọ́run tẹ́ bá ti dúpẹ́ la azidannakum yóò ṣàlékún fún yín. Ọwọ́ ní wala in kafartum tẹ́ ń bọ̀ wá bẹ́ẹ̀ wala in kafartum tẹ́ bá ṣàyè kò mórí inna adhabi lashadid ló fi wá sọ pé kí n mọ fẹ́ jẹ yín yà fún.
ما يفعل الله بعذابكم.
Òun ló fẹ́ wa púpọ̀, òun ló mọ̀ wa, ó nífẹ̀ẹ́ sí wa, àwa là fẹ́ràn Ọlọ́run ló fẹ́ràn wa.
ما يفعل
Ẹ wo Ọlọ́run ọba tí ó mú téèyàn ó mú.
بعذابكم.
Àṣẹ kí ni ò sí lọ́wọ́ rẹ̀, kí ni ò lè ṣe. Bíi pé wọ́n tún wá ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí n mọ fẹ́ jẹ yín yà fún. Àwa náà máa sọ fáwọn ọmọ bẹ́ẹ̀ kí ni ní fún olówó oúnjẹ sí èmi kí mo bí ọ ni àmọ́ mo ṣe tí n bá fẹ́.
Bẹ́ẹ̀ni.
Allah Ọlọ́run wa tó ń sọ fún wa Ádámù pé kí ni mo jẹ yín yà fún.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم.
Kí mo fẹ́ lálàsẹ yín. Kí mo fẹ́ Ó ní in shakaritum tẹ́ ẹ bá ti ń dúpẹ́ fún mi Ọlọ́run wa amantum ẹ sì gbà pé mi náà lọ́lọ́run ẹ dá nǹkan mi pọ̀ mọ́ mi torí gbogbo ẹni tí ń lọ fi nǹkan mi kún nǹkan mi kò dúpẹ́ fọlọ́run. Ẹni tí ń bá ń fi nǹkan mi dúpẹ́ fọlọ́run ò ń da nǹkan mi pọ̀ ò ń pè nǹkan mi lẹ́yìn Ọlọ́run.
O tún lọ fi rí kalẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run.
Ò ń ya kèfèrí sọ́lọ́run àbí òórí orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún ọ tẹni ẹlẹ́ni ló ń rí lọ́n dá gàgà lé. Ẹlòmíì tó jó di oníkèéta tó fi di aláburú náà ni pé kọ̀ ọmọ pọ́lọ̀ gan ṣe fọdọ fóun.
La ilaha illallah.
Kò tó bá wúrà rẹ̀ wúrọ̀ kọ́lọ̀ ṣàánú wọ́n.
Ọmọ níbí mẹ́sàn-án lọ́dẹ̀dẹ̀ tiẹ̀ yìí bá ẹnìkan ò sì rí kàbí.
Ẹnìkan wá bí ẹyọ kan Ọlọ́run ló ní láárí òtún wá ń bínú. Ọlọ́run èmi mọ̀ sí mọ̀ bí ìṣe ń ṣètò nǹkan mi tẹ́ ẹ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run tẹ́ ẹ sì mọ̀ mí lé mi.
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
وكان Èmi Ọlọ́run kana Allahu tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ mi ṣe wà nù shakiran alima. Èmi gbogbo àwọn tí wọ́n tọ́ sí kí n dúpẹ́ fún èmi Ọlọ́run máa dúpẹ́, èmi náà máa dúpẹ́.
Allahu akbar.
A ní Ọlọ́run ó dúpẹ́ fún yín o, sẹ́ńpá náà máa lò Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Tọ́lọ́run bá dúpẹ́ fún yàn oore yẹn ó máa lékún sí i.
Allahu akbar.
Kì í ṣe pé yẹn ó rèé kún Ọlọ́run lẹ́nu ọ̀nà rẹ̀ yóò kàn rí pé nǹkan òun yàtọ̀ sí dáadáa ni.
Àsẹ́ni Ọlọ́run bá bùn ní mímọ̀ kó máa dúpẹ́ ni o.
Kó dúpẹ́.
Kọ́mọ yìí pé wọ́n máa fi mímọ̀ ni wọ́n máa fi àtàkì àwọn èèyàn.
Gbogbo ẹni tó bá tiẹ̀ ti rí.
Ẹni Ọlọ́run bá bùn láàká yìí kó dúpẹ́ ni o, kọ́ mọ̀ pé láàká yìí òun ọmọ fi ba nǹkan jẹ́.
Torí ẹlòmíì ò ní làákàyè tí ó fi lo ayé.
Tí ó rárá, ó sì fún ọ.
Àfi kó mọ̀ bó ti ṣètò làákàyè tọ́lọ̀ mọ́ máa fi dúpẹ́ fọlọ́run.
Ìwọ tá a bá ní ọ máa sọ̀rọ̀ máa dúpẹ́ fọlọ́run ni.
Torí ẹlòmíì fẹ́ sọ tí ò rí sọ.
Ẹlòmíì fẹ́ sọ kò rí sọ.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì fẹ́ sọ tí ò Ẹ̀hìn tọ̀ ọba ti di pé ah, èwo ló yẹ kí n fi síwájú, èwo ló yẹ kí n fi káyìn, ọ mọ̀ pé eléyìí náà Ọlọ́run, ah, eléyìí ń dúpẹ́ fọlọ́run.
kọ́ mọ́ wàá sọ̀sọ̀ kú sọ.
Gbogbo ẹni ó dákẹ́ tí ń wò bọ̀ tí ó sọ̀rọ̀ òun náà kí wọn mọ̀rọ̀ sọ.
Wọ́n máa sọ.
Kálukú ń wo ibi tí ó sọ̀rọ̀ sí náà ni.
La ilaha illallah.
Lẹ́nu pé ọpẹ́ Ọlọ́run ọba ẹ wọ Al-Qur'an tọ́lọ́run gbé fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ bá kọ́ ń sí báyìí, awwalu kalimatin qalaha fil Qur'an, àkọ́kọ́ ọ̀rọ̀ tọ́lọ̀ nǹkan sọ téèyàn bá sí Qur'an báyìí, gbólóhùn náà ni alhamdulillah. Àkọ́kọ́ ọ̀rọ̀ tá Ànábì Ádámù gan sọ gbàtà Ànábì Ádámù, awwalu kalimatin qala Adam, Ànábì Ádámù kò sọ̀rọ̀ rí, wọ́n máa ní ngbàtà àti ìfẹ̀mí sí la wọ́n kọjá lè wọ́n ní àní sìgìdì ìjọ tó lọ́wọ́ sẹ́mi sí la ọ̀kọ̀kọ̀ ọ̀rọ̀ tí ọkọ̀ sọ báyìí ó ní alhamdulillah.
La ilaha.
إلهي لك الحمد الذي أنت أهله.
Ìwọ lọ tó sí ká dúpẹ́ fún, ìwọ ló ṣe, ìwọ ló ṣe.
على نعمي ما كنت قط لها أهلا.
Ìwọ lọ pẹ́ iye, ìwọ lọ ká dúpẹ́ fún. Bẹ́ẹ̀ bá ti sẹ́lẹ̀ Kùránì ntẹ́kọ̀ọ́ wẹ́ ẹ̀kọ́ tọ̀nà kọ́kọ́ wa ni pé ẹ mọ̀ mí lé mi, ẹ̀ bá tún wá sùn tó bá fẹ́ tọ́lọ̀ máa ní ojú tó jíire bí ọ̀rọ̀ tẹ̀sẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Pé tọ́lọ̀ bá sọ ó jíire, Ọlọ́run ní ànábì ní tẹ́wì ni pé alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ó jí dáadáa, ìwọ tó bá kọjí lérí bẹ́ẹ̀dì àbẹ́rí ẹni náà ni àbẹ́rí pákó kan ni àyẹ̀kọ́ dìde hàn báwọn ọkọ̀ farabalẹ̀ náà ni bí ìṣẹ́jú kan sí kejì, torí bó ti ń jí mọ́ dìde báwọn àwọn elétò ìlera ní èèyàn lè wo báwọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
O sì dìde ó farabalẹ̀, àmọ́ gbogbo nǹkan rẹ pìpìpì ah wọ́n yìí ṣe é báwọn. Ó dúpẹ́ fún mi, Ọlọ́run ṣe é, alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ó sì Ọlọ́run ní mò ń fẹ́ gbọ́ lẹ́nu yín.
Afáàwẹ̀ wàsílámù.
Naam.
Àwọn míì gbọ́ Ọlọ́run yìí pọ̀. Bàbá kan bẹ ọmọ rẹ̀ kú ni wọ́n darí ibi iṣẹ́ bọ̀, ọba àwọn èrò lójú ọ̀nà. Kí ló dé? Ó wá wọlé, ọmọ rẹ̀ àkọ́bí ọmọ rẹ̀ ló kú fa.
La ilaha illallah, la ilaha illallah, Ọlọ́run ṣàánú wa.
Ẹ̀rí ọwọ́ bẹ̀rẹ̀ tí wọ́n fọwọ́ ra ọmọ nílẹ́sẹ̀ báyìí, wọ́n ní alihamudulilayi, alihamudulilayi. Kálukú sànsunkún, wọ́n ní alihamudulilayi. Nígbà wá sí tán láyé ni àkọ́bí nìyí, ó ti parí yunifásitì, ó ti sáàbù tán.
Pẹ̀lú orí bẹ̀ fún ọlọ́mọsá.
Ibi iṣẹ́ rẹ̀ ní wọ́n ti fún lẹ́tà kọ́ lọ bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ó ní ní tí ń dúpẹ́ sí òye yín, ń dúpẹ́ ni sẹ́ni bí ti ń sọ̀rọ̀ àwọn yẹn tó ń sunkún. Ó ní ń dúpẹ́ pọ́lọ́wọ́n ọba òjò ya wèrè.
Allah.
Kọ́ máa wá bẹ́ wulẹ̀ níta ní wọ́n máa wá sọ ẹ̀wù sí, kọ́ máa fẹ̀ wùyá, kọ́ máa jòkó ń hòhò.
Allahu Akbar.
Ó ní bá ń ṣe bẹ́ẹ̀ ṣe ń wọ́n pa àbí ń wọ́n pé kì í sọmọ mi. Ọlọ́pẹ́ tí ń dúró, òun náà ló fún mi.
Òun náà ló sì gbà á.
Tọ́.
Gbogbo ẹni orí bẹ̀ fún ọlọ́mọsá bá ṣàánú wọn.
Máa dúpẹ́ bí a wà nù.
Máa dúpẹ́ fọlọ́run.
Gbogbo tọ́lọ́run bá ṣe fún ọ, máa dúpẹ́.
Ìṣesí téèyàn bá wà téèyàn bá ń dúpẹ́ fọlọ́run, ah, alhamdulilayi, tọ́ọ̀rọ̀ tí ó bá tẹ́ Ọlọ́run gbólóhùn ó tún akọ ànábì tó kọ àbóṣe tún sọ alhamdulilayi ala kulli hali.
Bẹ́ẹ̀ ni, gbogbo ṣe sí dúpẹ́ fún wọn Ọlọ́run.
Bó nǹkan bá tọ́ nǹkan dùnú bá sì dé bọ̀ pé ah, Ọlọ́run, ah, alhamdulilayi.
Má ṣe fáàrí.
N fẹ́ gbọ́.
Má ṣe fáàrí.
Alhamdulilayi alladhi matihi tatimmu salihat.
Má ṣe fáàrí.
Ànábì ló tún kọ́ báwọn fa tẹ́ bá rí n tó dùn mọ́ yín, ẹ wí gbólóhùn ni ìyẹn ni pé àlékún orí ó tún wá ṣẹlẹ̀ sí yín.
Má ṣe fáàrí, má kàwé wájú ẹni tí ò ní àkó jáde.
Ajẹ́ pé ẹni ọba ṣe báwọn kò dúpẹ́ nù.
Kò dúpẹ́, kò dúpẹ́, ọba tọ̀hún jẹ́ pé wọ́n
Wọ́n ní kí ni túmọ̀ tí
mọ̀ yín máa rẹ lójú ẹni tí ò bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, má sì sáré lójú ẹni tí ò gbádùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀ ń sáré, ọ̀ ń sáré.
Àwọn àgbẹ̀ àlàáfíà ara mi lọ́bù ni bí bá ṣe báwo lásùwà èmi máa ń ṣe nígbà 1 million ni.
Bẹ́ẹ̀ni, kò sí tóun lè gbé.
Má ṣe bẹ́ẹ̀ dákun.
Bẹ́ẹ̀ lọ rẹ́ nìkan tí ò gbádùn.
O sì rẹ́ nìkan tí ò gbádùn.
Tó bá ti ẹni tí bá ti ń pa nǹkan tọ́lọ́run bá ṣe fún un mọ́, Ọlọ́run gan tiẹ̀ fẹ́ nìkan máa pa á mọ́.
Ẹ pa á mọ́.
Wọ́n ní kí ni túmọ̀ tá a fi ní àpò káàkiri, máa tọ́jú owó rẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Má fi síbi tó ṣe pé kálukọ́ mọ̀.
Wọn kò lọ́wọ́ yanyanyan.
Ẹlòmíì lọ ná lójú àwọn ẹlòmíì àná akéèké fẹ́ rà gan, ẹnìkan sì ń bẹ́ ńlẹ̀ tí ò rí gbogbo ọ̀nà ni wọ́n fi pé ọ̀nà tá a fi dúpẹ́ ọ̀nà tó pọ̀ ni ṣàánú èèyàn ọ̀kan nù kó tó wá máa tí tọ̀ wọ́n máa fi ronú ọ̀pá mára.
Ọ̀pá mọ́ fún un, dúpẹ́ fọlọ́run nù ni.
Ẹ̀rí pé àwọn kan wọ́n fẹ́ kọ́lé epo nísìnyí, wọ́n fẹ́ kọ́lé kan, wọ́n tún ara gbàdí.
Bẹ́ẹ̀ni.
Ìwà àbẹ̀rẹ̀ pé kí ló dé, wọn ni ara ẹ̀kọ́ tó dáa ni.
Ara ẹ̀kọ́ tó wọn ò fẹ́ kí ní ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ẹ máa pé wọ́n lọ́hùn àkàwọn tó ń kọ́rú eléyìí ó ti ra gbàdí nǹkan ẹ̀ rí.
Gbogbo wọn ni òfin dúpẹ́ fọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ tọ́ bọ́ wá ara gbàdé tọ́lọ̀ ní orí ikọ́ náà, ó tún wá ṣe nǹkan kan. Gbogbo àwọn tí ń bá ń bẹ lágbègbè rẹ táwọn ọ̀lọ́wọ́ tó wọ̀ wá wọ́nà tó fi dùn àwọn náà nù. Ọlọ́mọdé tí ọba jẹ́ gbogbo ìgbà tó fi ń kọ́lé wọn, ó làwọn àwọn náà nǹkan báyìí.
Gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fún ọ ní nǹkan yẹn.
Àmọ́ gbogbo nǹkan fẹ́ẹ́ fi gíláàsì kọ́lé tiẹ̀, ẹnìkan wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n máa ń ta aṣọ dí ojú wíńdò. Ọ̀ wá lè ra wíńdò gbé fún kọ́dà bọ́kọ rẹ kọ́dà ẹni ọkọ́lé ń lọ ra wíńdò fún mi.
Oh oh abba
Kò ní sọ̀rọ̀ rẹ láburú.
bẹ́ẹ̀ ni aluminium mẹ́ta ni ẹgbà ẹ fi sí wíńdò mẹ́tẹ̀ẹ̀ta sí ń wò yìí.
Ẹ fi sí.
Ó parí. Kò ní sọ̀rọ̀ rẹ̀ láburú láéláé.
Ọmọ náà bòmíì tí wọlé gbà gbogbo ẹ̀nà ọ̀nà sì bàjẹ́ tán, ó bàjẹ́ tán. Ah, mi gbà bẹ́ẹ̀ omi ọba máa wọ́ wọn lọ.
Àmọ́ ṣe bẹ́ẹ̀ ńgbà Ọlọ́run kẹwọ̀ òun ìwọ wá bọ́ bẹ́ẹ̀ ó tún ṣe fún wọn.
Gbogbo ètò ṣe fún wọn.
Tó o bá kúrò láyé tán wọn ó sì máa sọ̀rọ̀ rẹ pẹ̀lú ọ̀nà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo nǹkan yẹn fi dúpẹ́ ni.
Allah Allah.
Òfin dúpẹ́ fọlọ́run ni.
Ìjọba ní ọ́ni èyí sọ ìjọba ní sọ́lọ́n sàṣàánú rẹ̀. Ọlọ́run nǹkan ó sun sọ́dọ̀ tiẹ̀. Ṣètò bí ó ṣe dá fáwọn èèyàn. Ah, epo yìí ṣe wá ń lo òkè tí ń lọlẹ̀ báyìí. Epo yìí ṣe wá ń lo òkè tí ń lọlẹ̀ báyìí.
Tí ń lọ lè báyìí
Wọ́n ló tún di 95 and 90, 19 naira,
Náírà kìíní kan.
ló tún dà nísìnyí.
naira 50. Ah, kíjọba kan wá ní, ah, kí ni ń ṣẹlẹ̀ gan? Kọ́dà bó ṣe kó wo tòun náà lòún rùn sí ni. Kí dẹ̀kun sáde bá lù.
Sẹ́rù àwọn ìjọba wa yìí àfẹ́wà Islam ó tún jẹ́ àyà.
Irọ́ yẹn à ń dúpẹ́ náà ni.
À ń dúpẹ́ náà ni. Kò síjọba tí ó dúpẹ́ rú yìí.
Ẹ̀yẹ́ dúpẹ́.
Gbogbo ẹnu là fi ń sọ ìyá àfẹ́wà Islam ebéèrè atẹ́gùn làwà. Ìjọba àwọn oní àgbẹ̀ngbà náà òun fẹ́ ẹ ilé ìpínlẹ̀ ọ̀yá ẹ máa tà ní kọ́mọ jẹ́ 6,000 àbí kí wọ́n pè 600 and kìíní kàbí
Ẹ kó tẹ̀ wí, kó tẹ̀ wí.
500.
ẹ̀kọ́ ẹ máa tà bẹ́ẹ̀. Ìjọba tèmi mo fẹ́ kó ìjọba wo ni. Ara tí wọ́n fi ń rówó jí náà nù, ibi wọ́n ti ń rówó fálá náà nù, ibi wọ́n ti ń rówó jíkó náà nù ni epo yìí náà ni.
Ẹ tí wọ́n bá ti wá ṣe yìí wọn àwọn náà wọn à dúpẹ́ fọlọ́run. Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin náà ẹ dúpẹ́ fọlọ́run.
Ìjọba wo nu?
Ẹ dúpẹ́ fọlọ́run.
Àbí ká wá níjọba kankan wá fi kó dúpẹ́ fọlọ́run kọ́ bọ́ sáà níjà pé ókè gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ láàrin ìjà yìí pátá tẹ́ ń rajà lọ́wọ́, Ọlọ́run kẹ́mi ìṣiṣẹ́ ìjọba òwò mi ní í ṣe gbogbo èèyàn sì mọ̀ mí, kálukú ọmọ rajà 20,000 ń sanwó ẹ̀ kọ́lọ̀ fi dúpẹ́ fọlọ́run ẹ̀ lè rí.
Àfẹn tí ọba ṣe bẹ́ẹ̀ bá jẹ.
Wọ́n á ṣe bẹ́ẹ̀ ní kọ́ńtírì mi, yọ wọnú supamákẹ́ẹ̀tì báyìí, yọ wà pé wọ́n ó tì,
Allahu Akbar.
Kálukú mú tí ọba mú.
yọ wà pé wọ́n ó tì, yọ wà ní mo fún yín wákàtí kan kálukú ọmọ ara tí ọba rà.
La ilaha illallah.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Kai.
Allahu akbar.
Allahu Akbar.
Ibi ń pa wá Nàìjíríà dé nísìnyí, àfẹ́ Islam bá a bá lọ mọ́ndéètì ẹni ọba ní àyà tí ń gbóhùn lówó
Ibi àwọn náwó náà.
Ah.
kọ́ wá ní owó ti géètì méjèèjì gbogbo àwọn tá à ń bẹnu lé wákàtí kọ́mọ tiẹ̀ ló wákàtí kan 30 ìṣẹ́jú ẹ
Hayya.
Ẹ máa gbé, ẹ máa gbé.
máa ra mọ́ndéètì ọmọ fẹ́wù kò ní sí kankan bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Níbi ara ni ọmọ Nàìjíríà dé nísìnyí.
Ẹlòmíì tí ẹ fẹ́, ẹlòmíì fẹ́ fún fẹ́ǹsì gan.
Gbogbo ohun tí wọ́n ń bùn wá nú àwẹ̀ wọn ebi wọ́n fi ń dúpẹ́ fọlọ́run ni.
Ẹ fi ń dúpẹ́ fọlọ́run ni.
Fọlọ́run adúpẹ́ wọ́n ló láwa ó ní.
Àrò ọpẹ́ tẹ̀ wá dùn, ẹ má fi ilẹ̀ o.
Ẹ má filẹ̀ Ramadan ẹjọ́ gba sàtífíkẹ́ẹ̀tì ni àmọ́ Ọlọ́run wá fẹ̀yìn lọ́wọ́ sókè ẹ rántí wọn.
Ẹ tún Ọlọ́run ṣàánú yín, ẹ tún wá rántí pé owó èsè ríire o.
Eríire kọ́ lówó o, àánú Ọlọ́run ni,
Owó èsè ríire o.
Lastu ara sa'adata jam'a malin.
Ẹ mọ̀ ọ́ máa lé.
àánú ni mo ṣàánú ẹ̀ ń gbà,
Sa'i.
Àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run ni.
àánú ni kì í ṣe kéyà ẹni olówó ló ṣe ríire jù rárá.
Ẹ̀yin kẹ́ ẹ dáa jù.
Àwọn tálíkà Ọlọ́run ọba kan bẹ wọn ò ní gá wọn ò ní go wọn ṣe ríire jù yín lọ.
Kárúnà náà lówó kò sóríire.
Kò sóríire, kò
La ilaha illallah.
Ọlá ò sì sóríire.
sóríire rárá.
Ràúnà.
Fìràwọ̀nà náà lọ́lá.
Ọlọ́lá Nàmúrúdù náà lọ́lá.
Lọ́lá. Lọ́lá.
Àfẹ́yọ̀sá ṣé dandan ní káfọ́ olówó ni?
Dandan kọ́. Bá sì rí àfà bá ti bọ̀.
Ẹlòmíín gbọ́ wa lẹ́nu yókè lẹ́nu ẹ̀ lọ́hùn yókè ẹ̀gbọ́n àwọn arìnrìn ó ṣeun àdúgbẹ́ fún yín.
Dandan kọ́. Bá àfà bá lówó àánú Ọlọ́run lórí gbà.
Àánú lórí gbà.
Àwọn tí ó sì lówó tí wọ́n ti lọ àtàwọn tó kù ní kí wọ́n jẹ́ ní Ọlọ́run mọ́.
Àwọn kan bọ́lá wọn bẹ lọ́hùn yìí ni.
Wọ́n là níbà Muhammad tó fi rí bẹ́ẹ̀ ni pé tọ́ba yìí kó wo la bá bùn ni wọ́n ní torí owó wọn fi tẹ̀lé.
Sallallahu.
Gbogbo àwọn tọ́lọ́ ń gbàdúrà àwọn lánàá táwọn fọlá wọn bẹ lọ́hùn lónìí tọ́lọ́ ń gbàdúrà wa yìí àfẹ́ ìwà Islam gbogbo olórí mọ́sọ̀ yìí àwọn wàlí yìí Ọlọ́run tọ́lọ́ ń gbàdúrà àwọn táwọn fọlá wọn bẹ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Èyí tó bá ẹ bá a bá ti mú kàngú tẹ́sí mú kọ́ sí.
Ṣé wàhálì mi owó wo ló ní? Bàbá lé owó rìdí owó wọn ni.
Owó wọn ní, owó wọn ní. Àwọn ọ̀wá wa kú wa.
Wọn ò wá wá kú wá wọn ò lélẹ̀ kú lé.
Wọ́n á tún gbé fẹ́lẹ̀ mọ́ ní ẹ̀ẹ́dẹ́kun ẹ máa gbé lọ.
Àmọ́ wa tòní àfẹ́ lówó by all means.
Bẹ́ẹ̀ni,
La ilaha ńlọ fífa ń gérí, ńlọ fífa à ń kún, ńlọ fífa à ń yọ ọmú, ńlọ fífa à ń yọ bàdí, ńlọ fífa à ń kó fún tán, ńlọ fífa à ń gé ọwọ́, ńlọ fífa ọwọ́ ọ̀tún olè, ńlọ fífa egun ẹ̀yìn abuké, ńlọ fífa ẹjí àfíngbé, ẹ̀gún tán pátámọ́sẹ̀ yìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ dákun, ẹ jẹ́
La ilaha illallah.
ká kọ́ sí àwọn tó ti lọ yìí. Báwọn bí bá ń pa wọ́n gan nínú wọn máa dùn. Ebi ń pa nẹ́bí, ó sì sòkun òkúta mọ́nú. Kí ló dé? Ní kí bára mi ò lè bá wúwo láti àwa lẹ́sìn bá jẹun àárọ̀ ní wàhálà dé.
Àbẹ́wò sáà sẹ́wọ̀n pé sẹ́wọ̀n káwa yín bá àti lówó yìí nísìnyí.
Ẹlòmí ọ̀kanra.
Ẹ wo àwọn míì tó bá nínú àwọn tó lówó nínú àwọn àfa àwọn ọ̀dọ́ wọn máa ń worú àwa wọ̀nyí pé àwọn wọ̀nyí Àwọn eléyìí ọjà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́ lọ́n kẹ́. Ọ̀rọ̀ Ọ̀dà mọ́tò wọn lọ sáwọn.
Ọlọ́run ò ní jẹ́ ajá. Wọn lọ́dà mọ́tò wa lọ sáà ní Ọlọ́run ò ní jẹ́ ajá. Wọn ní kọ́dà tí bọ́nẹ̀tì eléyìí jẹ́ ó tún ta.
Káàrin wa pẹ̀lú ọ̀rọ̀ sáà ti mọ́ sá.
Gbọ́ parí.
Ẹ̀kọ́ sáà ti mọ́ sá.
Etí kí wọn náà ó dùnú.
Tí wàá yìí tó da dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n sálà láàfíà?
Alálàáfíà.
Ẹlòmíì owó ní fi ń ra àlàáfíà.
La ilaha illa.
Àfi yọ wọn. Ẹ dákun, ẹ dákun, kéèyàn fi mọ Ọlọ́run, kéèyàn Ọlọ́run ni kéèyàn dúró tì. Kéèyàn bá ti dúró tì tó ti mọ Ọlọ́run lọ́kàn pé Ọlọ́run aláàánú ni. Ẹ wo gbogbo àwọn tọ́nà ní ọtẹ dòní. Àfọwájà yadkhuluna fi dinillahi àfọwájà Fawjan thumma fawjin bá Wọ́n wọnú Ìsìlámù náà ni.
Bó ti rí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n rà nẹ́bì mọ́?
Wọn ò rí.
Ẹlòmíì ìwà lẹ́bì fi balùwẹ̀ ẹ ṣé wà náà lọ kọ́ bó ti rí náà ni.
Wá sí ni lẹ́lòmíì gbọ́ ní kọ́ńtírì mi, wá ìròyìn ànábì ni wọ́n gbọ́ pé ah, ṣé ẹ̀dá náà sì dẹ́ntẹ́ ní sọ Bàbá wa rí bẹ́ẹ̀, ashhadu an la ilaha.
Ẹ̀dá náà ni. Ẹ̀dá náà ni. Wọ́n lẹ́lòmíì wo sátáláìtì lọ́wọ́ ni wọ́n wá nínú kábà tí wọ́n kún bámú. Wọ́n ní bí wọ́n bá fẹ́ kírun ta ni ó tò wọ́n? Wọ́n ní àwọn ní máa wò wọ́n.
Wọ́n ní wọ́n máa wò wọ́n.
Wọ́n sì sáfù.
Gbogbo ẹ̀ sì round.
Wọ́n ẹnìkan kan tó wọ́n ní ẹnìkan wá ń bẹ̀ òun náà ló tò wọ́n. Wọ́n ní Allah, òun náà kírun.
Òun náà join Islam. Bí wọ́n ti pọ̀ ra tí wọ́n pọ̀ lọ báyìí, ẹni wọn ò ní tò wọ́n. Wọ́n ní à bí wọ́n bá ti ní sáfù ìwọ máa wò wọ́n. Gbogbo ẹ̀ sì round, ó sì tó lọ́wọ́ kan.
Kọ̀ wá sí ń tọ́ da ayé ìlú báyìí, owó náà kò sẹ́ni tí ò lè ọlọ́jà ṣàánú ẹni tí ó rajà wọn.
Owó náà Àfẹ́ Islam.
Owó ló di tọ́pọ̀ ayé báyìí.
Àfààní ra'aytu an-nasa qad malu ila man 'indahu malun wa man la 'indahu malun fa'anhu an-nasu qad malu.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀rí ni.
Àdúrà níbi tí àwọn èèyàn bá lówó wọn mọ̀ dàgẹ̀rẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo wọ́n ń lọ báyìí, wọ́n ní nǹkan gbà bẹ́ẹ̀.
Wọ́n nìkan gbà bẹ́ẹ̀ ni.
Àmọ́ àfọwọ́sí oògùn òní àjòkólẹ̀ èèyàn tọ́lọ̀ ń bá ní òjòkó kan kó dúpẹ́ fún wọn.
La ilaha.
Alẹ́ tí mo kẹ́ ọ náà gbà ó.
Ọlọ́run gbà.
Wàhálà fáwọn.
Ẹ kú sí Ọlọ́run, ẹ kú sí Ọlọ́run.
Wàhálà fáwọn Àwẹ̀ ti tán, àwẹ̀ ti tán nínú tó kéré fúnra rẹ̀ o.
Wọ́n tún ṣe wá sí lónìí. Ẹ kú sí La ilaha illallah.
Àmọ́ ọ̀dọ̀ ẹni tí a bá mọ̀ pé bóyá báwọn bá jòkó lọ́dọ̀ rẹ̀, ẹlòmíì ọ̀lọ́ gbọ́ wá sí ń bò míì tí ó hà fún wọn ni.
Bẹ́ẹ̀ni, Tí ó hà fún wọn ní. Lọ́hùn o, afẹ́ Islam.
Náà.
Ẹ wá jẹ́ àpárọ̀ wa, Ìlọrin dọwọ́ rẹ Ọlọ́run.
Tọ́, Ọlọ́run jẹ́ ó dàrú.
Ọlọ́run má bà Ìlọrin yìí jẹ́ Ọlọ́run. Àwọn tí ó bà Ìlọrin jẹ́ mọ́jọ́ wọ Ìlọrin wa Ọlọ́run. Ọlọ́run, àwọn tí ó sọ wá lóko ọgbó Ọlọ́run gbàmọ́ dànù láàrin wa. Ẹ gbá fa ni onílọ́wọ́ anna tayyarani wa ala al-aflaki amarani lakulitu fi sirri wa fi alani rabbi rijini ila watani. Ìlú rẹ̀ ní sàn pariwo.
Gbogbo ibi téèyàn lè lọ, wọn ò bá mọ̀ pé èyí tí ń jẹ nìyí tí ń mu nìyí, gbogbo tó lè mọ jẹ tó lè mọ mú bẹ́ẹ̀.
Àfi kó délùú ẹ̀.
Bẹ́ẹ̀dì ẹnìkan bó ti wọlé da tọkọ̀ dàbí bẹ́ẹ̀dì.
Àfẹ́ ọ̀sán bàbá ṣe ájì tán, ẹ jẹ́ èyí tí ó yẹ kálukú nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń parí sí ájì tẹ́ ẹ Sàràfà tán báyìí.
Ọlọ́run mú mi dé ìlú mi ni.
Kò sí ntọ́kàn ọkàn kálukú sì wà á múlé.
Àti ẹ̀ mọ́ ní nǹkan kan wí bẹ̀ wọ́n ní Ọlọ́run sọ àdókò wa.
Ọlọ́run sọ àdókò wa.
Torí bí tá a wà wọn nìkan ní èso ko.
Ní èso ko bẹ́ẹ̀ ni.
Gbogbo yòókù òkú.
Wọn lọ́lọ́run sọ àdókò wa o.